Party o, wọ́n pèrò jọ o, wọ́n pọ̀ champagne, wọ́n jẹ wọ́n mú wọ́n tún di lọlé. It's my birthday o, èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èmi lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi. Obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Èmi ń jayé orí mi, adé orí ọ̀kìn. Kì í dẹ́ ṣe mímọ́.
Yúdásì lórúkọ mi, májáyé mi, mi ò lè wá kú. Mi ò lè wá kú fọ́tà mi yọ. Tẹ́dá bá lọ kí ló ṣùkú. Ká máa jayé jayé títí bárakú. Party Monday to Friday. Party after party, party, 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 party.
Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu. Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu.
Ya Rabbi
wa bariki ala, wa bariki ala, ala sayyidina wa ala alihi. Wa bariki ala, wa bariki ala, ala sayyidina wa ala